Ọ̀pọ̀lọpọ̀ nu yẹn kàn ń ṣèranù ni. A 2006 mo ti ṣe wòlímọ̀. Inú Quran láti rí wípé Ọlọ́run ti ń bá wọn sọ̀rọ̀ ní àyà kan ní Quran pé ànábì tí màá bá rán sí yín, èdè yín ni màá fi rán sí yín kó lè yé yín. Sẹ́yìn ò ká ni? Ẹ kàn ń já káàkiri, Quran ò yé yín. Ìmí inú yín yóò mọ ka Quran bí ìgbà tó ń kọrin Pàṣọ ni àbí tó ń kọrin Òṣùpá, ṣùgbọ́n kò mọ̀ tó mọ̀ nǹkan tó ń kọ. Èdè lásán ni Arabic, èdè lásán, èdè Arabic náà fi kọ Quran, kò sí nǹkan kan náà. Àwọn aláwọn bàbá tiwa ò dáa mọ́, wọ́n bá wọn jẹ́ fún wa. Wọ́n ní èdè Lárúbáwá la fi sọ̀rọ̀ nígbà tá a bá dọ̀run. Scam! Ọ̀run tẹ́nìkan kan ò dé rí. Wọ́n ní kẹ́ gbàgbé ayé pé ọ̀run ni kẹ́ mọ retí, ọ̀run lẹ́ẹ̀tì gbádùn. Èwo ló wá fẹ́ kú nu gbogbo wọn? Sáwọn ò fẹ́ gbádùn ni? Lájọ tán ti ń ròyìn ọ̀run fún yín, nínú àwọn àfáà tó ń ròyìn ọ̀run, èwo ló fẹ́ kú nu gbogbo wọn? Èwo ló fẹ́ kú? Àbí ta ni ò ṣé wọn fẹ́ gbádùn ni wọn fi fẹ́ kú ni? Àáfàá ń ra mọ́tò, àáfàá ń kọ́lé. Ní ẹ̀sìn Islam, ẹ̀sìn useless religion, òun ló useless jù lágbàáyé. Ìyá Ọ̀ṣun wọn ló di Muslim, wọn lọ ń fún lówó, wọn ń dáwó jọ, wọn ń kó fún un. Ẹ wá dúró àwọn èèyàn tó wà nínú Islam tébi ń pa, tí wọ́n rí nǹkan kan jẹ, wọ́n rí nǹkan kan ṣe fáwọn yẹn. Ṣùgbọ́n tó bá lóun fẹ́ di Muslim báyìí, wọ́n fún lówó, wọ́n ń fi owó tan àwọn èèyàn wá sínú Islam. Ẹni tí yóò bá ti wá gbarú Islam tàbí ẹni tó fẹ́ kúrò nínú Islam bí irú tiwa yìí, wọ́n lè ní kán lọ pa, wọ́n lè ní kọ́lọ́pàá wá gbé, wọ́n lè jí gbé. Àwọn bàbá tí wọ́n nù ṣẹ̀ṣẹ̀ tá a dẹ̀ ń sọ fún pé ẹ fèsì àwọn pípù yẹ jẹ́ ká mọ̀ pé ewé ń jẹ́, ògùn ń bẹ. Àwọn bàbá ń fún wa lẹ́mìí sùúrù torí pé ìṣẹ̀ṣe ẹ̀sìn àlàáfíà ni, àlàáfíà ló fi kọ́ wa. Mo máa ń béèrè lọ́wọ́ àwọn èèyàn ní táwọn afáàdé fi máa ń sọ̀rọ̀, táwọn fi máa ń tan àwọn èèyàn ni pé wọ́n á ní ní tó dá wà ní alukuran, ó kọ́ wa lẹ́mìí sùúrù, ó ní ká bára àdúgbò ṣe, ká bára lé ṣe. Ẹ lọ wo nínú alukuran, nǹkan wo ló dáa nínú alukuran táwọn bàbá wa ò tí ì máa ṣe ńlẹ̀ Yorùbá kí Kuran tó dé? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa kò lè yé wa torí pé a jókòó sínú mosque ní èèyàn bíi 100 ó jókòó síwájú òmùgọ̀ ẹyọ kan ni ó wà máa rọ́ ewì Mẹ́kà tá ń pè ń Kúránì, yóò máa rọ́ lé yín lórí, ẹ̀ tún tẹ́wọ́, ẹ̀ tún máa ṣe àmì. Ìtàn náà ń kà fún yín kò nítumọ̀, ẹ̀ tún máa ṣe àmì àmì. Ẹ jẹ́ kó ń kálukú lọ já rẹ̀, ẹ jẹ́ kójú yín là. Ẹ lọ ra Kùránì Yorùbá. Èmi tún ń polówó Kùránì Yorùbá fún wọn, káwọn Kùránì ní Yorùbá, Kùránì Yorùbá kan tún lè tà. Ẹ lọ ra Kùránì Yorùbá. Ẹni tó bá fẹ́ mọ̀ òtítọ́, èmi ò bá àwọn òmùgọ̀ wí o, èmi ò bá àwọn tó máa ń jà fún ẹ̀sìn, mi ò bá wí o. Ẹ lọ ra Kùránì Yorùbá. Èmi náà ti jà nítorí ẹ̀sìn Islam yìí rí dáadáa, ṣùgbọ́n nígbà tí wọ́n ní kémi náà lọ ka Kùránì Yorùbá tí mò ń kà fúnra mi, èmi gangan rí àwọn fault ẹ̀sìn Islam fúnra mi nínú Kùránì gangan. Kùránì gangan ni ó kọ́ yín pé ẹ tó bá ka Kùránì Yorùbá dáadáa kò ní padà ṣe Islam mọ́. Gbogbo ẹnu mo fi sọ. Ṣèbáná bíi lọ́jọ́ ìrun tí wọ́n ìrun yídì tán kídò ní olónìí, ṣèbá ṣìṣe tànà bí ṣe ń jọ tó ń kírun jọ yídì tọ́mọ ẹ̀ kú, tó ṣe Allahu Akbar lẹ́ẹ̀méje torí pé ìbànújẹ́ tó wà nú ẹ̀ lóní olónìí, àwọn mùsùlùmí ń ṣe Allahu Akbar lẹ́ẹ̀méje lọ́jọ́ yídì. Àṣìṣe ànábì àwa tún ń ṣe, àṣìṣe Sáúdí, ọmọ Sáúdí, àwa tún ń ṣe. Tá bá sì ń pe Allah fún yín lọ́lọ́run, irọ́ ni o. Bàbá Muhammad ti ń sin òòṣà Allah kí Muhammad tó dé. Abdullahi lórúkọ bàbá ànábì Muhammad, Abdullahi. Ìtumọ̀ Abdullahi sì rẹ́ lọ́bìnrin àwọn àáfàá, ìtumọ̀ ẹ̀ ní ẹrú Allah, ẹrú sìn Allah. Bàbá Muhammadu sì rèé kò bá Islam tó fi kú. So ànábì náà sì tún wá dé, òun náà tún sọ pé Allah náà ní ká máa sìn, ní tí bàbá rẹ̀ ń sìn kí bàbá ẹ̀ tó kí wọ́n tó bí òun. Gbogbo aládẹ mọ̀ pé òòṣà ni bàbá ànábì Muhammadu ń sìn kó tó kú. Ànábì Muhammadu sì tí mú Islam wá tí bàbá ẹ̀ fi kú. Allah dẹ̀ ni ó ń sìn gẹ́gẹ́ bí òrìṣà kó tó kú. The same Allah náà ni Muhammadu náà mú wá fún wa pé ká tún mọ̀ sìn pọ́ùn tún lọ́lọ́run. Gbogbo ayé wá gbà ẹ lọ́mọ lá òkúta ń Saudi, ẹ omi sẹ́mísẹ́mì tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ara láràbarà lélẹ́dùnmarè fi ṣèkẹwàá ńlẹ̀ Yorùbá bí kò jọ wá lójú. Ẹ fi 6 million mọ́ lọ Mẹ́kà. Tábà ní ẹ ṣètọrẹ ìtọrẹ àánú, sáwọn bàbá wo kì í ṣètọrẹ àánú nílẹ̀ Yorùbá kí Islam tó dé? Ẹ gbogbo nǹkan tó bá dáa tó wà ní Kùránì, ẹ lọ wádìí ẹ, kò sí ní táwọn bàbá wo tí màá ṣe kí Islam tó dé.
Wọ́n wá ba ti jẹ́, wọ́n ba tàwọn ọmọ Yorùbá jẹ́ fún wa, wọ́n tún ti Saudi Arabia ṣe. Èmi ò ní ọ̀rọ̀ púpọ̀ ju pé ẹ jẹ́ gbogbo ọmọ Yorùbá tó bá fi òótọ́, ẹni tó bá fi òótọ́ mò ń sọ o, ẹ lọ ra Quran Yorùbá. Èmi ò lọ́rọ̀ kankan ní mo fẹ́ sọ ju pé ẹ ra Quran Yorùbá, ẹ kà fúnra yín. Ní tí mò ń sọ yóò yé oníkálukú wa. Elédùmarè á ṣí wa létí inú. Àbọrú àbọyè àbọ̀ ṣíṣe tí mo sọ, àwọn àáfàá tá ń kọ́ yín kéhùn, wọ́n mọ̀ dáhùn ẹ̀jú oníṣẹ̀ṣe míì lọ. Ojú òní tiwa, ara òní ni wá, ojú gbogbo wa là o. Èmi Sulaiman Saheed tẹ́lẹ̀, mo ti di òrìṣà wálé báyìí o.